Ọpẹ́ ni, ọpẹ́ ló tọ́.
Mo wá délé bọ̀ ṣògo, mo wá júbà lọ́dọ̀ rẹ̀. Bọ́dún ṣe mọ́dún láyé o, bẹ́ẹ̀ ni oore rẹ̀ láyé mi pọ̀ sí. Gbèsè ọpẹ́ mi pọ̀, ṣùgbọ́n ó ṣe wọ́n tí mo lè ṣe. Jésù mo mọ̀re, ẹ kú ìtọ́jú mi.
Ẹ ṣé gan.
Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹlẹ́dàá mi. Orísun ayọ̀ mi, mo júbà lọ́dọ̀ rẹ̀.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi. Mo mọ̀re.
Àtìlẹ́yìn kojú má ti ní.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi.
Bàbá mi,
Mo mọ̀re.
Olùtọ́jú ènìyàn, mo yìn ọ́ lógo.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi.
Àwí máa yẹ,
Mo mọ̀re.
Mo wá fọpẹ́ fún bàbá o. Mama gị ejuwo m obi lee Chukwu, ngozi gị ọ na-eme m obi m sọrị sọrị. Ekele ọma, otuto ọma, ọjịja mma dịrị gị. Jizọs, ọ na-amasị gị daalụ o.
Daalụ, daalụ, Onye na-eme
Come on. I dey grateful o. See ya, daalụ Chukwu mee.
Daalụ, daalụ, onye na-eme
Onye nwe m, I dey grateful o. Enyela amasị, amala m o. Amala m o. Sọsọ, oh, si afọ mụ tere tere tere.
Sọsọ.
Wà délé bọ̀ ṣògo, mo wá júbà lọ́dọ̀ rẹ̀.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́.
Bẹ́ẹ̀ ni oore rẹ̀ láyé mi pọ̀ sí. Gbèsè ọpẹ́ mi.
Ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà mo bá yín láàárọ̀ yìí. Ẹ mọ́ jíire lópo lé àfèrè bòjó jíire ń sàn rẹ̀ bẹ́kú ẹ mọ́ bá wá jíire bí ò bá jíire.
Ìlú Adélé.
Lẹ́yìn olólùfẹ́ mi wọ̀nwọ̀n ibẹ̀ bá ti jíire àbùṣe ti bùṣe.
Bọ́dún ṣe mọ́dún láyé o. Bẹ́ẹ̀ ni
Jíǹjí tí mo jí, mo bá gba irin nígbó tí wọ́n fẹ̀yìn lẹ́yìn kékéké. Jíǹjí tí mo jí láàárọ̀ yìí, mo bá àwọn ẹfọ̀n lábàtà tí wọ́n fìwọ́ olùwọ́ gbọ̀ngbọ̀n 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 gbọ̀n.
Mẹ́lẹ̀. Ọba mi.
Àní mo bá gba àwọn láàmù tí wọ́n fọwọ́ ti ẹ̀bá ògiri.
Ọmọ rẹ̀.
Àti gí àtọ̀pẹ́ tíjọ́ ṣàánú àfòmọ́, ó yẹ tó parapọ̀ wá ṣàánú èmi ọmọ Ìbíkúnlé láàárọ̀ yìí o.
Fún oore ńlá rẹ̀.
Ẹ
Ògbénu Adélé bọ̀ ṣògo, mo wá júbà lọ́dọ̀ rẹ̀.
Ibà.
Bọ́dún ṣe mọ́dún láyé o, bẹ́ẹ̀ ni oore rẹ̀ láyé mi pọ̀ sí. Gbèsè ọpẹ́ mi pọ̀, ṣùgbọ́n wọ́n ṣe wọ́n tí mo lè ṣe. Jésù mo mọ̀re, ẹ kú ìtọ́jú mi.
Ẹ ṣé gan
Ibà.
Dúpẹ́ lọ́wọ́
Ẹ kú ìtọ́jú mi. Mo mọ̀re.
Orísun ayọ̀ mi, mo júbà lọ́dọ̀ rẹ̀.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú
Mo wúra mi fín làárọ̀ ń gbà mo jí. Mo wò ó fín, mo wò ó ṣàṣàṣà. Irú mi bá sọ pé mi ò ní mọ pẹ́ dùn àbí mi ò ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìdúpẹ́ lójoojúmọ́.
Ó yẹ kí wọ́n kọ ẹ̀yìn èèyàn kan sì kọ́ sàgbà kí wọ́n wá rọ́ àgbá. Bá jiná tù búkúbúkú.
Ọmọ rẹ̀.
À nínú ọpẹ́ ọpẹ́ náà lọ̀rọ̀ tún jọ̀dà já sí.
Mo dúpẹ́ bàbá o.
Ọlọ́run ṣe o, nítorí tí o ṣe o, nítorí tí àánú rẹ dúró títí láéláé.
Délé bọ̀ ṣògo.
Hey, bí kì í bá ṣe ìwọ Olúwa tó ti wà ní ìhà tiwa ni.
Ṣe mọ́dún láyé rẹ̀ láyé.
Kí ni àwa ìbá máa wí? Kí làwa ò bá máa sọ?
Gbèsè ọpẹ́ wọ́n ṣe wọ́n tí mo lè.
Àwọn omi yìí ọ̀bá mọ̀ ti gbé a lọ. Àwọn páńpẹ́ tí wọ́n dẹ́lẹ̀ fún àyín kọ́, a sì tún rìn lórí rẹ̀ náà kò sì tún já mọ́ wa lẹ́sẹ̀.
Ẹ ṣé gan.
Wọ́n kọrin àmìrin jọba ẹ̀wẹ̀kú ẹwẹ́lẹ́. Wọ́n gbẹ́ kòtò, wọ́n tẹ́ nílé lórí, wọ́n ní àwa jókòó lé a tún jókòó a sì tún ṣubú. Elédùmarè. Ògo ni fókọ̀ rẹ Ọlọ́run ọ̀bángíjì ọ̀gá ògo. Kábíyèsí rẹ̀ Elédùmarè.
Kojú má ti ní.
Ẹn.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi.
Bàbá mi.
Mo mọ̀re.
Àpótí ẹ̀rí ibi ni wọ́n rò pé yóò ṣe fẹ́ bedi ódòmù.
Lógo.
Wọ́n padà sọ́dọ̀ olówó, padà sọ́dọ̀ èèyàn.
Kú ìtọ́jú
Gbogbo iná tán dáadáa ẹgún, wọ́n sì fi ń sunra wọn, wọ́n fi ń sun ẹyẹ míì. Ọlọ́run ò ṣeun nítorí tí o ṣeun, nítorí tí àánú rẹ dúró títí láéláé. Ògo ni fún ọ, ọ̀gángíjì, ọ̀bángíjì, ọ̀gá ògo. Rọ̀bà jìgàn.
Kí ńlá kí kùtùkùtù bá nìgbó abánimúlẹ̀ mọ́ dání òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ àràmìkà tí dáwọn alágbára mọ́nú agolo. Ẹni ọba kọlù ìwà sì fọ́ wọn yángayánga, ẹni bá wá kọlù ìwà sì lọ̀ wọ́n lúlú. Ọlọ́run tí ò ṣe é kọlù ní ọ́, àpátápàrà ní ọ́, o ò ṣe é dìgbòlù, o ò ṣe é fìjà lọ. Aṣíwájú ogun lálọ ní ọ́, akẹ́yìn ogun lábọ̀ ní ọ́. Ìwọ ló dé fún nonentity tó sọ di celebrity. Ó mú èèyàn táwọn èèyàn ti jọ rò pé ọ̀já mọ̀ nǹkan kan, ó sì mọ mú àwọn òpè, ó mọ fi dààmú àwọn ọlọ́gbọ́n, ó sì mọ máwọn nǹkan tí ò ní láárí, ó mọ fi dààmú àwọn tó ní láárí.
Ṣé mọ́dún láyé o?
Ó mú nẹ́tíwọ̀kì ó sọ kalẹ̀ fẹ́ntì ń dátọ́ paná.
Gbèsè
ó sì láwọn tó dáńtọ́ lẹ́nu ọmọ wòran wọn ò sì gbọdọ̀ rí gbé ìṣe. Elédùmarè ó ṣeun o.
Ẹ̀kú ìtọ́.
Mo wò ó ṣàṣàṣà, mo wò ó fín Elédùmarè. Ògo ló yẹ ń fi gbogbo òní máa gbé fún ọ, Ọ̀gángíjì ọba ògo. Ọ̀gángíjì.
Orísun ayọ̀ mi, mojúbà lọ́dọ̀ rẹ.
Ọ̀rọ̀ ọmọ oníṣẹ́ fọ̀yà tí ni ọ́. Àpátápàrà ni ọba tí para rẹ̀ lájùbà. Alkawiyu ni ọ́, Ridwanu láì. Òyígíyigì ni ọ́, Jèhófà ń lóko rẹ̀. Ẹ̀yin. Bí ọba wa ṣerú wọ ni.
Ojú ènìyàn.
Ẹni tó rán mi níṣẹ́ ní ọ́, ìwọ lọ rán mi níṣẹ́ tó jọ̀wọ́ èmi nìkan sí. Ó dúró tì mí bí akọni ẹlẹ́rù láti bẹ̀rẹ̀ ọdún yìí. Ọlọ́run ò ṣe o, Jèhófà ò ṣe o.
Pẹ́ fún bàbá o.
Ó ṣeun gan. Mo kí dáadáa láàárọ̀ yìí, ọ̀dẹ ọdún bí ṣàlàáfíà mo bá yín. Ó jọ̀wọ́ ọpẹ́ mo fi wọlé láàárọ̀ yìí.
Mama gị.
Ọlọ́run mi ò ti tán, ìwọ ni màá sìn. Ọlọ́run mi ò ti tán, ìwọ ni màá sìn. Mo tún dé bí mo ṣe ń dé. Alábàámbí Adégoro èèyàn ọba orin. K1 the ultimate. Bàbá Sawat mi Adétòdì wúrà. Ọmọ mi àdúpẹ́ o. Ọlọ́run mi ò ti tán, ìwọ ni màá sìn. Ọlọ́run mi ò ti tán, ìwọ ni màá sìn. Mo pè ẹ́ lójoojúmọ́ lọ́wọ́n bá o.
Ẹ ń bá lọ́lọ́run ò tó sìn, ẹ ń bá lọ́lọ́run ò tó yìn, ẹ bá ń sọ fún un pé òpè lásán lásán ni. Ẹ ń bá lówó tí ò lọ́lọ́run ọba, irú wọn ò lówó kankan.
Máa kọ́ lọ́wọ́n bá.
Elédùmarè ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ foríṣàgbéjì omi ìjìdé ń dáyé bàbá mi ìkọ̀kọ̀ bàbá mi ìbábá. Ìwọ lèmi ò mọ túrí fún o, ìwọ lèmi ò mọ jọ́sìn, ìwọ ni wọ́n fi gbogbo ìgbésí ayé mi sìn.
Alábàámbí Adé.
Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ Elédùmarè.
Orin.
Àkàbà kínní, kejì, kẹta, ìkarùn-ún, ìkẹfà, ìkeje, ìkẹjọ, ó dórí ìkejìlá, ìkankan ò sì sẹ́ mọ́ alẹ́sẹ̀. Ọlọ́run ó ṣeun wọn nítorí tí àánú rẹ̀ dúró títí láéláé.
Ọlọ́run mi ò ti tán, ìwọ ni màá sìn. Ọlọ́run mi ò ti tán, ìwọ ni màá sìn. Mo pè ẹ́ lójoojúmọ́ lọ́wọ́n bá o. Mo fi gbogbo ayé mi fún ọ o. Ìláyé Elédùmarè ọlọ́wọ́n bá tèmi. Àṣẹ kan pàṣẹ kan màmá ọlọ́wọ́n bá. Ọlọ́run mi ò ti tán o, ìwọ ni màá sìn.
Ò gbọ́dọ̀ bá mọ́.
Holiday don land again. January to December, hustling pay. Spend the moment with your family. Share the love you feel at a little pack of Golden Morn. Oh my girl, yeah, enjoy, 'cause wahala no dey finish. Oh yeah, make you cool, cool down. Tomorrow go better. It's a Merry Christmas. Happy New Year. Merry oh, merry oh, merry oh. With Golden Morn. Merry oh, merry oh. With Golden Morn, Golden Morn. Merry oh, have a golden morning.
Some people go just promise you berekete, but dem go only fit give you bear. Some no go fit do pass bere. If dem too try sef, some fit struggle give you bereke. But you see Glo, eh? Omo, dem no go just give you berekete. Dem go even give you berekete plus plus join sef.
Yes o, when new and existing Glo users enter Glo Berekete Plus Plus, dem go begin enjoy 100 naira MB bonus data on top every first recharge of the month, another 60 MB bonus on top every other recharge of the month, and another 400% call time bonus. And if you be new Glo subscriber nko, na 1,000 naira bonus credit dem go first take knack you welcome on top all the recharge dem. This one pass oh na kpọ kpọ. Every day na Christmas with Glo Berekete. Just dial *777# or activate new Glo SIM make yourself fit get joy on top your unlimited value wey dey for Glo Berekete Plus Plus. Glo, Joy Unlimited.
My tummy's craving something. I know just what it is. Twisco. That's my favorite drink. It's chocolate so delicious. Gives me energy. Twisco. That's my favorite drink. Choco Malta Milk. They're all in my Twisco.
Twisco, power your dream.
Ọ̀rẹ́, so ti dọ́fíìsì wọn, ṣé mo ṣe wí lórí àwọn èròjà solar tí mo sọ fún ọ, so rí wọn níbẹ̀ lọ́pọ̀ sọ́jà àwọn òwọ́n jù, so ti rojúlówó Novel Solar product tó jẹ́ ojúlówó ní Novel Solar Shop, so ń gbádùn product wọn?
Gbogbo béèrè tó béèrè lọ́wọ́ mi pátá bẹ́ẹ̀ ni mo bá.
Jẹnẹrétọ̀ lóríṣiríṣi tó ń lo solar tí náà fi lè ṣẹ́jú ní tòjò tẹ̀rùn, solar water ball, iṣẹ́ tiẹ̀ ní kó fami nínú kànga láì lóná ọba, solar street light tí ó fààyè gbòkùnkùn bírímù bírímù, solar fans lóríṣiríṣi tó ń bá ooru bẹ́ẹ̀ fọn wọ̀yá àjà nínú Novel Solar Shops yìí, fitimuni solar panel fún títà lórí inverters, batteries tó jẹ́ ojú mi dá, solar kit, solar generator tó ń ro iná lágbára ní gbogbo ìgbà láì sanwó oṣooṣù.
Wo ọ̀rẹ́, ìròyìn ọ̀tá fojúbà nǹkan kan mo wá lọ, ṣùgbọ́n ọjà mẹ́fà mo kó jáde ńbẹ̀.
Fún ìwọ tó o ti mọ̀, ó pé ọkọ ra solar product ní Novel Solar Shop. Kàn sí Novel Solar Shop ní Ìbàdàn office, Akíndé Plaza, opposite Adamasingba Stadium, Èkó Tẹ̀dó, Ìbàdàn. Telephone 0058544486. Ó pé ọ kó o rajà ní Novel Solar Shop.
An exciting day at school begins with breakfast plus Peak 456 Growing Up Milk fortified with DHA to support brain development.
Grow up strong and smart with Peak 456 Growing Up Milk every day.
Makanaki makanaki, mo ṣe àmọ̀ díẹ̀ tó fi gbé tọ́pù rò ni.
Gbèrú nìkan kọ́, kọ́dà mo tún fa sọ́sẹ̀sì lọ.
Ká ní tẹ́lẹ̀ ni n ti pààrọ̀ fóònù bíi ẹ̀mẹ́fà, wo fóònù rí ó dúró kori ni.
Bẹ́ẹ̀ ni o, ojúlówó ṣe fi wẹ́ẹ̀bù gèje. Top Success ní kò máa rò nípa rẹ̀. Tó o bá fojúlówó fóònù, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọlọ́kùn ọ̀jọ̀kan lẹ́dínwó jùlọ, tẹlifíṣàn, gbẹ̀dútọ́ milẹ̀ títì, fìríjì, air conditioner, wọ́sí masínì àti gbogbo èlò létí ń lò pátá. Bíbalọ́ọ̀bà ní Top Success. Tó fi máwọn èròjà fóònù tó jẹ́ fọlọ́kọ́mù àti laptop. Bọ́ọ̀sì sí ìrajà lọ́mọ fẹ́ bùkàbìtì ṣèfàjẹ́. Má sì gbàgbé, ọ lè ra fóònù pẹ̀lú ìdá 30 péré tí fóònù ó sì di tiẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Tó sì máa san yòókù díẹ̀díẹ̀. Ìwọ náà kà sí Top Success ní Woro Roundabout, Ìbàdàn, àtìlẹ́gbẹ̀ẹ́ Ecobank lójú ọ̀nà tó lọ sí Ring Road, Challenge, Ìbàdàn. Àtúwọ̀ alájẹsẹ́ni Cocoa House, Dùgbẹ̀, Ìbàdàn. Tó fi mọ́ Car Care Building, Queen Elizabeth, Mọ́kọ́lá, àti nínú ilé epo Total Grace, Mọ́kọ́lá, Ìbàdàn. 08074888888. Ó sì lè kàn sí topsuccess.ng.
Every kid is amazing at something. Amazing Day instant cereal. Same calcium as a glass of milk. For healthy bones and teeth. Excellent source of protein. For daily growth and strength. Calcium, protein, vitamin A, dietary fiber.
Golden Penny
Amazing Day Instant Cereal. Feed their amazing.
Yeah, that time don reach oh. Christmas don come again, yeah. Mama's helping hand oh. Na the seasoning for the season. Yeah, I dey look forward to Hunger Christmas. Yeah, I dey wait for Hunger Christmas. I dey think about Hunger Christmas because Mama go cook with hunger. Yeah.
Onga, Mama's helping hand.
Ẹ káàbọ̀ olólùfẹ́ mi, ó mà yá yín kẹ̀.
Ó ṣe já yọ̀ǹda kíkí lásìkò tá a wáyé, jíjẹ mímu ni ọba ń wá ná, kí ni bẹ́ẹ̀ ńlẹ̀?
Ọ̀ya gàrí. Àrà ọ̀tọ̀ mà tún lélẹ̀ kẹ́ ẹ.
Gàrí ló gbé fún mi o, fún mi ṣúgà.
Ṣúgà ti wà ń bẹ̀.
Mílíkì wa ń kọ́?
Gbogbo ẹ̀ ló ti pé sínú ẹ̀.
Ó ti yá ìjọ aya mi.
Ọ̀ya gàrí. Má wo bòmíì mọ́, gbogbo ohun tẹ́ ẹ fẹ́ ló ti wà nínú rẹ̀ pẹ̀lú 50 náírà péré.
Ó yá gàrí, bó ṣe wà láládùn ọ̀gẹ̀dẹ̀ bẹ́ẹ̀ náà ló wà láládùn àgbọn.
Bẹ́ẹ̀ lẹ sì lè ríra káàkiri gbogbo ilé ìtajà.
Ọlọ́run mi ò ti tán, ìwọ ni màá sìn. Mo tún dé bí mo ṣe ń dé.
Ẹ káàbọ̀ padà lẹ́yìn tá a ti lọ gbọ́ kéde àti polówó ọjà látẹ̀ká tá a ti ń powó wọlé.
Bí Adékòrò ẹ̀.
Emmanuel Ìbíkúnlé náà ní o lórí ètò Iṣẹ́yá. Iṣẹ́yá náà lè tò.
Ẹ wá ní ọ.
Ó yẹ ká ẹ mọ̀ wò pé ẹ ṣe wá ṣe wà lẹ́nu ìsinmi. Àwọn kan ti bọ́ sẹ́nu iṣẹ́ wọn látàárọ̀. Bórí òru ẹnu òjẹ́ ló ń kálukú wá ń bá kiri. Ọ̀pọ̀lọpọ̀ wa la tún lè sunlé mọ́ torí àjẹyà àjẹ náà rèé. Ìjọba ní àtúngbà sinmi, àfúnra wá ń sinmi. Kọ́ ló ń dákun ojú ọ̀kó pín alérè.
Ọlọ́run mi ò ti tán.
Èmi ti rò pé ńgbà tí mo bọ̀ nínú kulu láàárọ̀ yìí pé gbogbo ojú ọ̀nà, gbogbo ṣọ́ọ̀bù nǹkan nǹkan ṣíṣe ni ó wà ní. Ìbáwọn èèyàn tún ṣe tútù tú jáde. Àwọn èèyàn ti tú yáyá, wọ́n ti tú yàyà jáde. Ọdún ti yá tán náà nu.
Wọ́n ní màá sìn.
Gbogbo ṣọ́ọ̀bù náà tó ti ṣí kalẹ̀, gbogbo ojú òpópónà ní ìwọ lọ.
Mo pè ẹ́ lójoojúmọ́ lọ́wọ́n bá o.
Ọlọ́run bá wa dá sọ̀rọ̀ tilẹ̀ yìí.
Mi fún ọ.
Ṣùgbọ́n nú gbogbo ẹja máa dúpẹ́. Ọpẹ́ ní ló yẹ kẹ́dà ó máa dúpẹ́ tèmi láàárọ̀ yìí.
Wọ́n bá sẹ́kọ̀ọ́ màmá ọlọ́wọ́n bá.
Ní gbogbo ìgbà ní kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀ ń bá gbọ́n nínú gbogbo àwa àṣẹ̀dá, á mọ̀ pé oore lèèyàn fi gbore lọ́wọ́ Ọlọ́run. Ó máa dúpẹ́ fi gbore lọ́wọ́ Ọlọ́run ni.
Ìwọ ni màá sìn.
Ìwọ ní mọ̀ sìn. Wọn ò ní gbójúlẹ́bọ, wọn ò ní gbójúlé nǹkan kan, ìwọ ni wọ́n mọ̀ sìn, ìwọ lọ́mọ jọ́lọ́run mi.
Ẹrù kan ò gbọ́dọ̀ bá mọ́.
Níbo?
Àyà kan ò gbọ́dọ̀ fò mọ́. Mo lọ́lọ́wọ́n ba lẹ́yìn. Ọkàn mi balẹ̀ arábà ń bí.
Ọkàn tèmi gan balẹ̀.
Inú mi ṣe ń dùn ni mo ṣe ń yan.
Ni mo ṣe ń yan fanda. Mo kí gbogbo ẹ̀yin lọ́jọ́, gbogbo ẹ̀yin tó, gbogbo ẹ̀yin ọlọ́dún, gbogbo yín mo kí láàárọ̀ yìí. Gbogbo yín mo kí dáadáa.
Ìwọ ni màá sìn.
Òun nìkan náà ló tó sìn, òun ló tó yìn, òun ló tó bọ.
Jẹ́ ní tẹ̀. Ìfòyà ò sí fọmọ bọ̀lá
Mo lọ́lọ́run lẹ́yìn. Ébà ó jèrè. Sọlẹ̀.
Ẹni tí ò bá lọ́lọ́run wọn bá o.
Àyìn ò tiẹ̀ ní nǹkan kan nù tiẹ̀.
Ó sọ gbogbo nǹkan nu.
Kò ní nǹkan kan rárá ni. Ṣùgbọ́n tá a bá ti lọ́lọ́run.
Tó bá lọ́lọ́run wọn bá o. Tó gbà lótìtọ́. Gbà lódodo o.
Lọ́mọ wò mí ketekete lórí YouTube.
Bí ọ̀pọ̀lọ́
32 FM 949 Ìbàdàn. Ọmọ wọmọ àbíkúnlé ń bẹ̀ bí mo ṣe mọ́lẹ̀ rokoṣo bí ojú ọmọ tuntun.
Gbọ́dọ̀ yìí láti.
Sanyán mo ti dé bàbá aṣọ pàpín mi ti dé baálẹ̀ fìlà ìlàsà àròkọ tèmi ti dé láàárọ̀ yìí. Níborí gbogbo ọbẹ̀ inú àwo tán gọ̀rọ̀.
Ìfòyà ò sí fọmọ
Bọ́lá hàn mo rọ́lọ́run lẹ́yìn mi. Alájàdí èmi gan lọ́lọ́run ọba lẹ́yìn mi.
Ẹni tọ́lọ́run bá.
Alájàdí.
Lọ́mọ aráyé ń fẹ́.
Ọlọ́run máa gbà fún mi lọ. Ìwọ ló wà lẹ́yìn mi ni mo fi ń fakọ́ sí ni mo fi lè ń dún nímọ̀ ló fi ń tan green tí ọba sí ọ́n bẹ̀ mọ́ Ọlọ́run bá ń gbọ́ à yanga parí ọmọ gbọ́ ṣàkárà dán ẹ̀ǹdí.
Lọ́mọ aráyé.
Ọlọ́mọdé yànga mi ó tán yàrá mi mọ̀jẹ̀ ó wọ mi ìwọ ló wà ń bẹ̀ mo fi lè ń ṣakọ́ sí i. Wọ́n lò ṣe mọ́ lọ́rọ̀ mi Elédùmarè ìjọ tó bá lò ṣe mọ́ à omi tán lẹ́yìn ẹja wọ́n jọ tán lẹ́yìn mi báyìí Elédùmarè.
Ẹni gbàfẹ́ ni tọ́lọ́run bá gbà fún. Ó ti rọ́nà báyọ̀.
Bẹ́ẹ̀ ni. Jẹrẹjẹrẹ rẹ̀ dà á. Títí tọ̀nà eba e.
Olóore tọ́lọ́run bá ṣe o, ó já sọpẹ́. Òjì bàbá mi yóò ṣe o, ó já sọpẹ́.
Dé ọmọ Adégoróyè sígì pọ̀, kí ló dé? Àti Àyìndé má ṣe ń lẹ́yìn ó rí mo ṣe ń choko mi lójú ẹ̀ lórí YouTube. Àwọn tó ń wò ó lórí YouTube náà ń ríran ayọ̀ yẹn wò.
Orin tọ́lọ́wọ́n bá ṣe o.
Ó dé eléré ọba, inú mi kàn dùn for no reason ni wàláì, kì í ṣe pé bóyá owó kan bẹ lákàntì, wàláì inú mi kàn sáà ń dùn náà ni. Ìmọ̀ dunnú wọnú ọdún tuntun lọ́ntẹ̀mí ni ìmọ̀ dansia. Ẹ̀mí bàbá ń kágúlú tújọ ní ìsìn ní gbogbo àwọn nǹkan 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 gbogbo ilé nǹkan nǹkan gbogbo mọ́ tó gbogbo náà dandan jọ. Àní ọkàn jẹ́nu rí ọ́sà máa dùn.
Ẹnìkan ìbínú àtẹlẹsẹ̀ araba.
Ní ìmọ̀ reason láti bí ọ̀sẹ̀ 2 inú mi sáà ń dùn náà ni.
Oníyẹn kókó bá.
Bóyá nítorí pé mo ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan lára nǹkan tọ́dún yìí ti kọ́ mi.
Ohun tí ó dáa.
Òun ni pé èèyàn á máa ní ọ̀pọ̀lọpọ̀ ànító àti àníṣẹ́kù.
Ẹ má túṣẹ́ ọlọ́dún.
Èèyàn á máa ní ànító, èèyàn á sì máa láṣìṣẹ́kù tó sì jẹ́ pé ojú ó sì ti gbogbo ẹ̀ mọ́ èèyàn lọ́wọ́.
Ẹ̀tọ́ lọ́wọ́n bá ṣe o, àlòjá sọpẹ́.
Gbogbo ohun tọ́lọ́run ṣe ó tó dúpẹ́ lé lórí o. Ọdún 2021 lára àwọn ọdún tó ti kọ́ mi, lára àwọn ẹ̀kọ́ tèmi ti rí dìmú látara ọdún 2021.
Táìlólú ọmọ Afọlábí.
Our life does not result from having too much. A nílò láti ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan kó tó di pé inú wa ó dùn, kó tó di pé àáròpọ̀ lọ́n ṣoore fún wa. Our life does not result out of the resources that we have.
Mo pè é lójoojúmọ́.
Bàbá ti lẹ́mìí, ọlọ́ọ̀bá ń gbó ṣe iyebíye ju gbogbo nǹkan míì lọ.
Ìráyè Ẹlẹ́dùmarè Ọlọ́run ọba tèmi. Àṣẹ kan pàṣẹ kan màmá Ọlọ́run ọba.
Per second per second ni o, per minute per minute ni, per hour per hour gan tún ni. A sá mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ni.
Ìwọ ni màá sìn.
Ta láwàá tún mọ̀ ọ́ sìn, àárín nǹkan míì ná mówó, ṣùgbọ́n Ọlọ́run wa ó jowó lọ.
Ẹ̀dá tó bá lọ́lọ́run ọba lẹ́yìn. Ẹrù kan ò gbọ́dọ̀ bá mọ́, àyà kan ò gbọ́dọ̀ fò mọ́. Mo lọ́lọ́run ọba lẹ́yìn, ọkàn mi balẹ̀ arábà ń bí. Nínú mi ṣe ń dùn ni mo ṣe ń yan pàǹdà. Ọlọ́run mi ò ti tọ́ ẹ.
Ìwọ ni màá sìn.
Ìwọ ni màá sìn. Bó ṣe ń gbógun. Bàjẹ́ ń dìtẹ̀.
Fíìmù làwọn yẹn ń yà.
Bóyá ò sí fọmọ bọ̀lá.
Mo rọ́lọ́run lẹ́yìn mi. Gbogbo àwọn èèyàn fíìmù làwọn èèyàn tiẹ̀ ń yà. Bọ́lọ́run bá ti wà lẹ́yìn èèyàn, á máa dàbí ẹni pé èèyàn mọ̀ ọ́ ṣe. Á wá máa dàbí ẹni pé èèyàn ń fakọ́ sí.
Sọ gbogbo nǹkan nu.
Bí n bá wúra mi tán jọ́ mi báyìí, àwọn òpin sẹ́mi náà rèé. Ìgbà gbogbo tí mo bá ti rògbà tijọ́ ni wọ́n máa béèrè pé sẹ́mi náà rèé. Ó tọ́ sí ọ gbogbo ògo Ọlọ́run, oṣù tó jọ mí lójú.
Tí ìrànlẹ́gùn sí kankan.
Ibi tó gbé mi dé kọjá ọgbọ́n orí mi.
Bó ṣe ń gbógun.
Láìka sọ pé ọgbọ́n orí lèèyàn fi débi gíga láyé.
Ìfòyà ò sí fọmọ bọ̀lá.
Mo mẹ́rìtì gbogbo bí o gbé mi kà lọ́dún yìí, Ẹlẹ́dùmarè. Mo dá gbogbo ògo, gbogbo ọlá, gbogbo ẹ̀ mo dá padà sọ́dọ̀ rẹ láàárọ̀ yìí.
Lọ́mọ aráyé.
Tọ́dún yìí ó fi parí, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi láàárọ̀, ìwọ náà dán wò. Mọ́ wulẹ̀ tí ẹ béèrè nǹkan kan lọ́wọ́ Ọlọ́run mọ́, kàsá mọ́ dúpẹ́. Bọ́ bá ṣe ń jí láàárọ̀ lọ́sàn-án, gbogbo bí nǹkan bá ti ń ta sí ọlọ́kàn, sá mọ́ dúpẹ́ fọlọ́run. Ọlọ́run mo dúpẹ́ o, mo tún dúpẹ́ o.
Aráyé fẹ́.
Sá mọ́ dúpẹ́. If you have tried prayer this morning, if you have tried prayer severally and it's not working for you, I want you to try praise. O ti gbàdúrà gbàdúrà wá dàbí ẹn pàdúrà rẹ ọgbà. Mo fẹ́ kó o lọ gbìyànjú àti mọ́ yìn. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé Ọlọ́run ti gbé nínú ìyìn àwọn èèyàn rẹ̀ lọ́lọ́run wa.
Ó ti rọ́nà báyọ̀.
Kò ní ráìsì tá a lè gbé fún un, bẹ́ẹ̀ bá lọ gbé ráìsì ọdún fọlọ́run, fíìmù lẹ́ ń yà. Kò lè jẹ síkìn ní ọdún, kò sí tòmátò ọdún tẹ́lẹ̀, kò sí gbogbo pẹpẹ ṣúùpù nǹkan kan, Ọlọ́run ò ní jẹ́. Ọpẹ́ yìí náà ni. Ẹ ṣáàjà máa dú ọpẹ́ ni. Kì í sọ pé kì í wọ́n sọ pé ọ́fíìsì èèyàn wá lọ dú ọmọ Ọlọ́run, èèyàn pẹ̀lẹ́wọ̀n ìjọba.
Olóore tọ́lọ́wọ́n bá ṣe o, ó já sọpẹ́. Bàbá mi yóò ṣe o,
ó já sọpẹ́. Sí kì í pọ̀. Ó ṣe wù mí kí n dáńsí kí n apia gan lórí ètò láàárọ̀ yìí. Wọ́n tún ti kó mi papá mọ́ra, wọ́n náà ti rọgbọ̀n ṣẹ́jú nínú ohun tí ń lò lórí ètò láàárọ̀. Ìwọ Ọlọ́run, bó mo ti fẹ́ ṣayé mi sí báyìí.
Oore tọ́lọ́wọ́n bá ṣe o, àló já sọpẹ́. Oore tí bàbá mi yóò ṣe o, ó já sọpẹ́.
Emmanuel ọmọ Ìbíkúnlé, agbólóhùn bí ọ̀jẹ̀rẹ̀, ìdágẹdẹ gúdù iná tí bá wọn dá lẹ́gbọ̀rọ̀ lẹ́gbọ̀rọ̀. Bẹ́ẹ̀mi bá ti gorí ètò bẹ́ẹ̀ yóò mọ̀ pé màá mẹ́nu ẹ̀ kóra wọn ni. Sòsí ojú ẹ̀ gan ló máa ṣe, tààrà ojú ẹ̀ ló máa wọ̀, ojú abẹ́rẹ́ yẹn gan lokùn á wọ̀ sọ́nbẹ́ ni.
Ẹnìkan ìbínú àtẹlẹsẹ̀.
Bẹ́ẹ̀ tí ń bá mú dání, Elédùmarè ní bá mi mú dání. Ìwọ tó bá mú nǹkan kan bẹ́ẹ̀, Ikùn mú ọ̀tún rẹ̀ ọ̀bọ̀ tòsí.
Àìfi ń ṣẹ̀ṣọ́.
Jẹ́ lọ gbẹ́kẹ̀lé àtìpolówó ọjà bíi méjì bíi mẹ́ta. Tí n bá padà dé, wọ́n mú iṣẹ́ kan wá ní fẹ́rẹ́ńjógí tí gbogbo ọ dì mọ́wọ́ láàárọ̀ ìbá ṣe fẹ́ lọ́mọ lọ sẹ́nu okòwò wa. Bó jẹ́ sinmi náà lẹ́yìn sì wà ní bó jẹ́nu lé ni.
Àló já sọpẹ́.
Àwọn ọmọ tiẹ̀ rójú yín lẹ̀ láàárọ̀ yìí. Ẹ̀ mọ́jọ wọn ti rójú yín lẹ̀ báyìí kàn yín. Tí ẹ̀ mọ́ faramọ́lé náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan díẹ̀díẹ̀.
Ẹdúnjọ bí èjì rẹ̀ ọmọ méjì.
Wọ́n tún fún yín lọ́lùdé, ìjọba ní ẹ dúró ńlé lónìí, wọ́n ní ẹ dúró ńlé lọ́la.
Ẹ lòlú ọmọ Afọlábí.
Ẹ tún lè dúró tàwọn ọmọ inú ilé náà fáwọn lójú pẹpẹ yóyò ta iná sá. Jẹ́ ń gbẹ́kẹ̀lé àti polówó ọjà iná tí n bá padà dé, mo níṣẹ́ kan tí màá jẹ́ fún yín láàárọ̀ tí yóò ṣe wá láǹfààní gan. Emmanuel Ìbíkúnlé náà ṣì ní lórí ètò Iṣẹ́yá àkọ́tún tíjọ́ Monday, Monday tó gbẹ̀yìn nínú ọdún 2021. Ee, Ọlọ́run, ògo ni fókọ rẹ nítorí tó ṣeun, nítorí tí àánú rẹ dúró títí láéláé.
Babola.
Minimie noodles, taste the fun. Minimie noodles, I really, really love it so. It's tasty and yummy, tasty and yummy. Taste the fun, taste the fun. Call all your friends now, call all your friends and enjoy your Minimie noodles. Minimie noodles, taste the fun. Minimie noodles, I really, really love it so. Minimie noodles.
Minimie, taste the fun.
Mọ ohun tó ń ṣẹlẹ̀ ní àyíká rẹ nípasẹ̀ ìròyìn BBC ní Yorùbá. Nítorí kí o tó lè tayọ, o ní láti mọ̀ ọ́n. Ní ìmísí pẹ̀lú àwọn oríṣiríṣi ìròyìn láti ibí àti káàkiri àgbáyé. Nígbà tí o bá ní ìmọ̀ nípa ohun tó ń lọ ní àgbáyé, o lè ṣe ohunkóhun. Mọ ohun tó ń ṣẹlẹ̀ ní àyíká rẹ. Wá BBC News Yorùbá kàn.
Iṣẹ́ ìyanu máa ṣẹ ní Mercy Camp. Ọlọ́run wòlíì Táíwò Òjó máa fi ìyanu bẹ̀ ọ́ wò. Ìwọ ló máa sọ̀rọ̀ ẹ̀rí òpin ọdún o.
Akọlù kọgbà iṣẹ́ mi àti iṣẹ́ ìyanu ní Jésù fẹ́ fi di ọdún ìlàdé fún gbogbo èèyàn ní Mẹ́síkà. Ti CAC májẹ̀mú àánú. Ọlọ́run nínú ayé wòlíì Táíwò Òjó bàbá ìsọjí orí afẹ́fẹ́. Fẹ́ fọ̀rọ̀ gbogbo èèyàn ṣe yanu. Wonders. Òru mẹ́ta ìrékọjá tó gbẹ̀yìn ọdún yìí. Látọjọ́ Wednesday 29, Thursday 30 àti Friday 31st December. Rékọjá sí 2022. Wá gba ìyanu rẹ kó tó jáde kúrò lọ́dún eléyìí. Ọjọ́ ò tí ì lọ. Gbogbo ẹni bá fara láàrin ọjọ́ mẹ́ta yìí. Ní 2022. Ìyanu, ìbùkún pẹ̀lú iṣẹ́ rere wọn máa pọ̀ pọ̀ pọ̀. Àpàrọ̀ Ọlọ́run àtàwọn olórin ẹ̀mí ló máa pẹ̀lú bàbá ìsọjí orí afẹ́fẹ́. Prọfẹ̀tà Ìwọ Òjò ṣiṣẹ́ ìránṣẹ́ o. Láti wọ́rọ̀dù ọjọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀sẹ̀ gẹ́rẹ́ ní kẹ́ ẹ máa bọ̀. 08050275779. Cross over to 2022 with wonder.
Want some mouth-watering magical moments that connect and truly touch the heart this Christmas? My name is Ify Mogeku of Ify's Kitchen, and I am so excited Christmas is here. So let's make magic with Mamador. So visit Mamador website on mamador.ng and Instagram and Facebook pages at Mamador NG for some deliciously tasty holiday recipes like never before. Enjoy a deliciously nourishing Christmas with Mamador.
Join Cussons Baby as we nurture and celebrate our little champions in the Cussons Baby Moments Competition Season 8. Over 5 million naira worth of prizes up for grabs and the ultimate prize of 2 million naira for the baby of the year. To enter, simply purchase any three different Cussons Baby products or a Cussons Baby gift pack. Take a creative picture of your baby 0 to 3 years old, showcasing any of their unique gift or talent with the Cussons Baby products in view. Visit www.cussonsbaby.com.ng/CBM8 to upload the picture and register. For more information, follow at Cussons Baby NG on social media. With Cussons Baby, every baby is a star. Terms and conditions apply.
It's the time of the year. Come, let's chill together. Pop Chivita make we jolly. Ooh, yeah. All over Naija, oh, anywhere you dey. Share Chivita with your family and friends. Oh. Enjoy this Christmas. Oh, oh, oh. Let's celebrate with Chivita. Ooh, yeah.
Juice up this season with a special Chivita Christmas packs available in stores near you.
Qala Rasulullah an-nikahu sunnati faman ragiba an sunnati falaysa minni. Qala Rasulullah Àníkáhùn súnà tí famọ́nrágíbá àǹsúnà tí.
Fàlàìsàmínì.
Muhammadu ló sọ fún wa pé igi sísọ súnà tòun ni bàrẹ́ni tó kọ́ tí ó ṣe.
Fàlàìsàmínì.
Muhammadu ló sọ fún wa pé igi sísọ súnà tòun ni bàrẹ́ni tó kọ́ tí ó ṣe.
Fàlàìsàmínì.
Ó ti wá dé gbangba.
Ọ̀rọ̀ ìkọ̀kọ̀ dé gbangba lónìí.
Àní mo ló ti wá dé gbangba.
Ọ̀rọ̀ ìkọ̀kọ̀ dé gbangba lónìí.
Salamu alekun onílé, arẹwà ọmọ yìí là wá wá. Ọjọ́ tí pẹ́ tá a ti máa ń wá, tá a máa ń gọ sẹ́yìn ògiri. Láṣẹ wá pọkàn pọ̀ wípé káyé gan sẹ́yìn abẹ́rẹ́, káfẹ́yàwó ní sùlọ́kà gẹ́gẹ́ bí súnà oníṣẹ́ ńlá. Ó ti wá dé gbangba.
Ọ̀rọ̀ ìkọ̀kọ̀ dé gbangba lónìí. Kí la wá ṣe? Ìyàwó la wá ṣe níbí. Kí la wá ṣe? Ìyàwó la wá ṣe níbí. Kí la wá ṣe? Ìyàwó la wá ṣe níbí. Kí la wá ṣe? Ìyàwó la wá ṣe níbí gẹ́gẹ́ bí súnà tí Muhammad sọ fún wa wípé ẹni tí ò bá ṣe kì í sọmọ lẹ́yìn Ànábì gidi.
Ẹ tún gbé.
Kí la wá ṣe? Ìyàwó la wá ṣe níbí. Kí la wá ṣe? Ìyàwó la wá ṣe níbí.
Ẹ bá ń wí.
Kí la wá ṣe? Ìyàwó la wá ṣe níbí.
Ẹ̀gbọ́n náà.
Kí la wá ṣe? Ìyàwó la wá ṣe níbí gẹ́gẹ́ bí súnà tí Muhammad sọ fún wa wípé ẹni tí ò bá ṣe kì í sọmọ lẹ́yìn Ànábì gidi.
Kakọ́kọ́ dúpẹ́ fọlọ́hún ọba tó fọjọ́ òní dùn wá nù, àbí kí là bá ṣe tọ́lọ́hún bá bọ́jọ́ òní jẹ́, tẹ̀sù bá fàjà tọkọtaya láwọn ò ṣe mọ́, tẹbí tọrẹ gan níbo làwa náà ìbá fojú sí.
Kí la wá ṣe? Ìyàwó la wá ṣe níbí. Kí la wá ṣe? Ìyàwó la wá ṣe.
Gbogbo ẹbí ọkọ.
Kí la wá ṣe? Ìyàwó la wá.
Eléyìí náà ni mo fi ń kí ọ̀rẹ́ mi, ìmúmù mi, èèyàn mi dáadáa, ọmọ alálùbáríkà, Faisal Olúwakẹ́mi.
Ìyàwó Wá wípé ẹni tí ò
Dọ̀kí tó mòye, ọmọ alálùbáríkà, òun náà kò lẹ́gbẹ́ alápọ̀n lánàá.
Ẹ̀sùn mọ́ bí kẹwàá gbà ṣe.
Ọmọ mi ṣákìdì lánàá, sentro mímọ̀.
Ni a tún lè má lè
Ọmọ alálùbáríkà. Ọlọ́run ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀, ẹ bára yín kalẹ̀ pẹ́pẹ́pẹ́.
Ni a tún lè má lè sọmọ ayé ló so yín pọ̀. Ẹ máa fààyè gbà wọ́n ní wọ́n pé kẹ́ máa ní sùúrù o, káyé má padà tuntun yín ká.
Kí la wá ṣe? Ìyàwó la wá ṣe níbí. Kí la wá ṣe? Ìyàwó la wá ṣe níbí.
Ọ̀rẹ́ ọkọ.
Kí la wá ṣe? Ìyàwó la wá ṣe níbí.
Ọ̀rẹ́ ìyàwó.
Kí la wá ṣe? Ìyàwó la wá ṣe níbí gẹ́gẹ́ bí súnà tí Muhammad sọ fún wa wípé ẹni tí ò bá ṣe kì í sọmọ lẹ́yìn Ànábì gidi.
Ọkọ ìyàwó, iṣẹ́ pọ̀ fún ẹ, èyí tó ṣe múra.
Faisal.
Iṣẹ́ pọ̀.
Wọ́n ní o lọ mú ṣòkòtò rẹ kó o sàn kó mú gírí.
Iṣẹ́ pọ̀ fún ẹ.
Àtìgbéyàwó ọ̀rọ̀ gbọ́ ọ̀rọ̀rùn náà ni, ṣùgbọ́n rọrùn ní ọjà sí fún wọn.
Ó ṣe mú.
Ọmọ mi dòkí tó mòye.
Ìyàwó lówó Yorùbá.
Ọmọ alálùbáríkà.
Tẹjọ àti báwọn gbé
Nígbà tí ó tiẹ̀ ṣe sóòtù yóò ṣe gbogbo fáàrí tán lánàá, ọmọ mi ń kó dọ́là jáde fún ìyàwó rẹ̀.
Ìyàwó
Bá powó kan dọ́là lọmọ mi ń ná. Ọlọ́run ti á dé tán yányán fọmọ mi.
Kí la wá ṣe? Ìyàwó la wá ṣe ní.
Gbogbo ẹ̀yin ọmọ yìí ní ìfilọ́kọ lọ́dún yìí, agbára Ọlọ́run.
Ìyàwó Gẹ́gẹ́ bí
Ọdún tá a fẹ́ lọ mú ìní. Gbogbo ẹ̀yin ọmọ mi nǹkan kan, gbogbo àwọn fàìsọ, gbogbo irú àwọn òkìkí nǹkan kan.
Bá ṣe kí.
Gbogbo yín ní mọ̀ fi ń léyàwó lọ́mọ fi ń lọ́kọ.
Ìyàwó ó dáwọ́ rẹ̀ má kẹgbẹ́ kí lọ́kọ ṣe rárá.
Dọ́là lọ́mọ mi ń ná kí lánàá.
Kẹgbẹ́ ṣe rárá.
Lójú agbo.
Mo ló dáwọ́ rẹ̀ má kẹgbẹ́ kí lọ́kọ ṣe rárá. Ìyàwó dọ̀wọ́ rẹ̀ má kẹgbẹ́ kí lọ́kọ.
Èrè àsálàtù lélẹ́yìí.
Ẹ̀mí ìrẹ̀lẹ̀ lobìnrin fi rílé ọkọ gbé tán bá kọ ẹ má gbà o, má ṣe ohun tó máa lé ẹ nílé.
Kí la wá ṣe? Ìyàwó la wá ṣe níbí. Kí la wá ṣe? Ìyàwó la wá ṣe níbí.
Mo ní
kí la wá ṣe? Ìyàwó la wá ṣe níbí.
Àní
kí la wá ṣe? Ìyàwó la wá ṣe níbí gẹ́gẹ́ bí súnà tí Muhammad sọ fún wa wípé ẹni tí ò bá ṣe kì í sọmọ lẹ́yìn Ànábì gidi.
Ìyàwó dáwọ́ rẹ̀ má rojú ẹ síta fẹ́ nìkankan, ohun tọkọ bá ṣe ẹ fi pẹ̀lẹ́ yanjú rẹ̀ kó tán. Ọkọ ìyàwó dáwọ́ rẹ̀ má rojú ẹ síta fẹ́ nìkankan, ohun táyà bá ṣe ẹ fi pẹ̀lẹ́ yanjú rẹ̀ kó tán. Tó bá rojọ́ ẹ̀ Níwájú ẹbí rẹ̀ láburú, tó bá rojọ́ ẹ̀ níwájú ọ̀rẹ́ rẹ̀ láburú, àwọn yẹn lè fún ẹ nímọ̀ràn táwọn náà ò lè ṣe.
Kí la wá ṣe? Ìyàwó la wá ṣe níbí o. Kí la wá ṣe? Ìyàwó la wá ṣe níbí.
Gbogbo wa
Kí la wá ṣe? Ìyàwó la wá ṣe.
Ọmọ mi Faisal Olúwakẹ́mi Dòkí tó mòye.
Ìyàwó la wá ṣe.
Ọlọ́run ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀ o.
Ìsúná.
Kẹ́ ẹ mọ̀ kẹ́ ẹ ti ṣe ni ọ̀jẹ́.
Wá wípé ẹni.
Gbogbo ìgbà tẹ́ bá ti ń rántí ọjọ́ tànù, ẹ mọ̀ rántí rẹ̀ síre, ẹ mọ̀ rántí rẹ̀ sálùbáríkà.
Òní la Mọ̀ wá.
Ọlọ́run fi ọ̀pọ̀lọpọ̀ àlùbáríkà. Ọlọ́run fi kún ẹ̀yin méjèèjì o, yóò ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín pẹ́.
Pẹ̀lú aya mọ̀. Ohun tọ́lọ́hun ní
Ká máa ṣe.
Ọba Ọlọ́run kò bá.
Fisáyọ̀ Rótìmí Ayẹni, mo rí ọ lórí YouTube.
Òní la mi ṣe.
Ọmọ mi lálùbáríkà, ọmọ mi ẹlẹ́nu rínrin.
Bẹ́bí ọkọ.
Pópó ọlá Rachel, mo rí ìwọ náà ń bẹ̀ dáadáa. Ọlápọ̀sí Charles, mo rí ọ ń bẹ̀ wọ́n.
A máa ṣe o. Ọba Ọlọ́run kò bá wa fòrè sí.
Ọlọ́run fòrè sí i.
Òní la mi ṣègbéyàwó ọmọ wa. Tẹ́bí ọkọ pẹ̀lú aya mọ́ra wọn. Gẹ́gẹ́ bí ohun tọ́lọ́hun ní ká máa ṣe o.
Faisal, owó dọ́là tó ná kù lé àná lánàá.
Ọba Sí àmì.
Á padà tún lọ mọ́ ná lọ́dọ̀ Báyọ̀ ńgbà bá ríra ń rọ̀ lẹ́yìn ni. Nígbà bá lọ wo gbogbo dédé náà àti gbogbo dédé náà nẹ́.
Ra wọn. Gẹ́gẹ́ bí ohun tọ́lọ́run.
Wọ́n wá to dọ́là nu wallet rẹ́ẹ̀rì ìgara ìpọ̀ ọ̀pẹ̀rẹ̀sán ìlágbára pọ̀. Ó ti di ìdí lọ to dọ́là jọ. Ṣàwé sóbì. Ẹ gírì gbé sọlẹ̀ ló dé.
Alárẹ̀mú tún ti dòde pẹ̀lú nọ́ọ̀sì àtúntò. Ìrẹsàlá tún mú táwọn ọ̀rọ̀ ajá ìbàmíjọ. Lọ́kọláya ẹni tún sì ní kájọ fèyí kọ́gbọ́n.
Àníyàn wá nǹkan fìdílé.
Alárẹ̀mú tún ti dòde pẹ̀lú nọ́ọ̀sì àtúntò. Ìrẹsàlá tún mú táwọn ọ̀rọ̀ ajá ìbàmíjọ. Lọ́kọláya ẹni tún sì ní kájọ fèyí kọ́gbọ́n.
Tọ́fà ìfẹ́ bá wọra tán àti yọ àdìṣòro. Bẹ́ràn ṣe rí lára egungun gẹ́lẹ́ ní ìfẹ́ rí o. Tá a bá máa mẹ́ràn kúrò lára egun ẹ̀jẹ̀ àbọ̀. Ronú jinlẹ̀ kó tó sọ pé ó nífẹ̀ẹ́ èèyàn kan. Ìfẹ́ kì í ṣohun tẹ́nìyàn kan lè máa fẹ́ tán sọ. Lọ́jọ́ tẹ́ni tí mo fẹ́ràn jù lọ sọ pé òun ò ṣe mọ́ tí mò ń sunkún bí àròbó tẹ́nì kankan ò ná mi o. Tọkàn mi gbọgbẹ́ tí wọn lè sùn lọ́gànjọ́ òru mọ́. Àfi bí ẹni páyé ti dópin lọ́jọ́ yẹn màmá ni o. Wọ́n tún jẹ́ síwájú mi ṣùgbọ́n ṣá mi ò lè.
Ọmọ àlè breakfast.
Olùfẹ́ mi ni.
Breakfast ya wèrè pọ̀.
Omijé wá ń ya ló.
Wọ́n bá ṣàfù èèyàn breakfast níjọ́ ọdún.
Lọ́jọ́ yẹn ni mo mọ̀.
Wọ́n bá ń gbẹ́ran dé, wọ́n ń gbé chicken dé.
Ni mo ṣe ní Májì ní túmọ̀ máa rí.
Wàláì. Wọ́n fọ́ location ò ní lọ.
Gbogbo wa la Kó sẹ́ni tó pé ìtẹ́lọ́rùn.
Lọ breakfast bá kàn yàn. Èèyàn ó kú òǹlé yọmọ wá bẹ́rí àkí.
Pẹ̀pẹ́.
Ibi tí wọ́n ti ń ṣọ̀fọ̀ nǹkan kan.
Mọ́ màrí fẹ́ni tí kò bá yé.
Yóò lò ní ìdíbi tóun ti rí mọ̀ọ́rà láti lè sunkún dáadáa.
Tó pé.
Ẹkún tí ó wà ju tàwọn ọmọ lóòkú lọ. Wọn ò ní mọ̀ pé kún ara rẹ̀ ní sun ẹkún aríra.
Àní mo
Ọmọ àlè breakfast láyé, wọn ò ní sáàfù yín mọ́nú ọdún tuntun. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti gba tọdún yìí.
Wa la Kó sẹ́ni tó pé.
Àgbà kan yín nù. Ọlọ́run tó ṣe ti fàìsọ̀ ọmọ mi yóò ṣe ti yín náà.
Pẹ̀lú pẹ́pẹ́.
Márèjì ní túmọ̀ màrí fẹ́ni tí kò bá yé. Gbogbo wa la níbi takùn sí kò sẹ́ni tó pé. Ìtẹ́lọ́rùn ló yẹ ká lò tá a bá fẹ́ lò pẹ́pẹ́.
Àwọn màmá màmá tí wọ́n dàgbà sílé ọkọ àtàwọn bàbá wa tí wọ́n sì tún láya nílé.
Gbogbo tó kù nú ọdún yìí, mo fẹ́ kó mọ̀ fi rawọ́ rasẹ̀ sọ́lọ́run ọba.
Ròyìn láròtọ̀lẹ̀ lá ilẹ̀ akún ṣùgbọ́n ta kọ́ fún wa nímọ̀ràn.
Wọ́n fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ni. Kò sí nǹkan kan téèyàn fẹ́ nírú last lap yìí mọ́ ju pé kéèyàn kàn máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ.
Wọ́n máa
Ní túmọ̀ màrí.
Ṣẹ́rí ní tí 31st oṣù tá a fẹ́ mú ìtọ́ ń wò wá wájú wa yìí tó bá ṣojú rẹ̀, ó yẹ kírú èèyàn bẹ́ẹ̀ ó lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gidi o.
Ó ṣàmọ̀ fáyà tó fẹ́ ò ní gbà bọ̀ rárá. Kí ló wá dé tó takú pé wa ò ní wọ́n kún? Ṣe bó ṣáàrí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kẹ́ tó
Bọ́lá Aláyàndé kiri àsàlátù oníjọ́ tẹ́ni tóun nífẹ̀ẹ́ tó lóun ò ṣe mọ́.
kan Tán nígbẹ́.
Ó lára òun sì ń dá gbóná, òtútù mú òun, ara òun tún ń gbóná, gbogbo ẹ̀ ní ọmọ ṣe èèyàn papọ̀.
Kò bá yé. Gbogbo wa la níbi takùn sí kò sẹ́ni.
Gbogbo ẹ̀yin àwọn ọmọ sí sáfù àwọn èèyàn breakfast kí Ọlọ́run bá ń kó sí gbogbo yín nú lọ́dún yìí.
Tá a bá fẹ́ lò.
Tẹ́lẹ̀ pé gbogbo
Gbogbo orú àwọn ọmọ orí ìyanu nǹkan kan gbogbo yín nísìn lọ́lé ọkọ nú ọdún tuntun tá a fẹ́ mú yìí.
Rárá rárá.
Ẹ rò ẹ mọ̀ lọ́dún yìí.
Orí má mi lọ́rùn.
Yín tún lọ sí sáìtì kan lẹ̀ tí mo ṣe matchmaking gbogbo yín papọ̀ nǹkan kan ni.
Ó ní o tàbá Fẹ́ wa kò dùn kó pẹ́.
Gbogbo yín ni mo gbọ́dọ̀.
Márèjì ní túmọ̀ màrí.
Samuel Ìbíkúnlé Arúgbó Boys náà lórí YouTube. Ó lọ́dún ìlọ́dún òun, àmì Jésù.
Lọ́rùn ló yẹ ká lò tá a bá fẹ́ lò.
Lágbára Ọlọ́run, bó ṣe wí náà ni ó ṣe rí fún ọ. Ó Lọ́dún yìí náà lọ́dún òun, àwọn ọmọ mi ti gbà fọlọ́hún.
Tún ti Tó kọ́ tọ́gbọ̀n tó dọ̀rọ̀ láfọ́rí wílé fọ̀rọ̀ sábẹ́ àwọn àtàlùjọ tó lè tó ń pa àwọn èèyàn dìde láti ijó. Ẹ̀sìn la fi gbàgele lórí ìlànà ẹ̀sìn látẹ́lẹ̀ kò gbà fìlà lórí.
Tí ó rẹ̀ yín tiẹ̀. Nígbà gbogbo àwọn
Bẹ̀rẹ̀ jẹ́ kájọ jókòó, bẹ̀rẹ̀ jẹ́ kájọ.
Wọ̀kìlù mọ́ nǹkan kan.
Bẹ̀rẹ̀ jẹ́ kájọ dùn ó.
Gbogbo wọn ọ̀rọ̀ mi dùn ọ́n ni. Gbogbo yín ní mọ̀ fẹ́, gbogbo yín ní mọ̀ forí sí jàgbà. Wedding tí ń ṣe lọ́dún tí ń bọ̀ fáwọn ọmọ mi yóò tó 200.
Orin ẹ̀sìn tó kọ́ Orin wíbẹ̀ fọ̀rọ̀ sábẹ́ àwọn àtàlùjọ tó lè tó ń pa àwọn èèyàn dìde láti ijó.
Wọ́n mọ̀ ṣe wedding kì í fún gbogbo yín ni.
Ẹ̀sìn la fi ṣe é kò gbàgele lórí ìlànà ẹ̀sìn látẹ́lẹ̀ kò gbà fìlà lórí.
Lórí ẹ rárá.
Bẹ̀rẹ̀ jẹ́ kájọ jókòó, bẹ̀rẹ̀ jẹ́ kájọ jó, bẹ̀rẹ̀ jẹ́ kájọ jó dùn ó bófin Ọlọ́run mu. Ojúmọ́ ayé màmá lè ní sọpẹ́ ọba tó dá mi sáyé tó sì fi gbà yíyẹ mí. Ohun ayé fẹ́ gan gẹ́lẹ́ làwa ń fún wọn gbọ́. Orin tiwa ti kọjá o, orin àgbọ́gbọ́n tí àgbọ̀túngbọ́ ni àgbọ̀ fi pa.
Ọlọ́ọ̀bá ń gbọ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi rè àsàlátù tó bá tẹ national anthem tó bá fà lójó sí tó bá ní káwọn ọmọ ọmọ jó lórí national anthem, àwọn ọmọ ọmọ jó lọ ní.
Mọ̀lẹ́rí. Lọ́rọ̀ láfọ́rin wí Tó pàwọn èèyàn dìde láti ijó. Ẹ̀sìn la fi ṣe é kò gbàgede lórí ìlànà ẹ̀sìn látẹ́lẹ̀ kò gbà fìlà lórí ẹ̀rá.
Mo fẹ́ wí nǹkan kan fẹ́rẹ́ ń jókì láàrin ìṣẹ́jú 1 sí ìṣẹ́jú 2 nípa àwọn nǹkan tá à ń pè ní New Year resolutions.
Oògùn àìsàn.
Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ló jẹ́ pé bọ́dún bá ti ń wọ òpin lọ báyìí, ìwọ Ọlọ́run, gbogbo ohun tí ń ṣe mọ́ lọ́dún yìí.
Tó pọ̀ pẹ̀lú.
Tẹ́ bá ń wo status oríṣiríṣi àwọn èèyàn, nǹkan ọdún yìí ló máa jẹ́ last ọdún tí màá gbé betting, tí màá gbé ajá ń sáré.
Ṣọ̀nà ní.
Ọdún yìí ló máa mọ tí màá ṣe nǹkan báyìí. Ọdún yìí ló máa pẹ́ tí màá ṣe nǹkan báyìí.
Ṣe é kò gbàgede lórí.
New Year resolution lọ́tún lọ́sì, end of the year resolution òun ló máa ṣàtọ́kùn wọnú ti New Year resolution.
Rárá bẹ̀rẹ̀
Ṣùgbọ́n ṣáwọn resolution tá a máa ń make yẹn ṣó wọ̀ tiẹ̀ ṣá? Ó ti di nǹkan tá a ti sọ di routine, routine in the sense that pé ó ti di mọ́líkì, ọdọọdún la máa ń ṣe.
Àtàlùjọ tó lè tó
Jẹ́ kí n sọ kinní kan fún ẹ lénìí, jẹ́ n sọ fún ẹ láàárọ̀ yìí. Kò ń ṣèparí ọdún, kò ń ṣèbẹ̀rẹ̀ ọdún lèyẹn máa ń ṣe resolution.
Tẹ́lẹ̀ kò gbà fi.
Ó ní kí lè lérí ọba tún sọ yìí.
Kájọ.
Ṣé gbóòótọ́ ọ̀rọ̀?
Jẹ́ kájọ.
The best time for you to make resolution is not at the beginning or at the end of something. Kì í ṣe parí ọdún lèèyàn make resolution, kì í ṣe bẹ̀rẹ̀ ọdún gan. Gbogbo àwọn tó wá mọ́ make end of the year resolution, gèjè ni. When is the best time for you to make a resolution for the new year? When is the best time for you to make resolutions? It is not the beginning, it is not the end of the year.
Tó bá tún fẹ́ ṣe pọ́n. Ìṣílẹ̀ lẹ́mí àtọ́jọ́ ẹbí mi rè é bá mi pè kó wa. Èrè àsálàtù ṣálámọ́dé dùn tí ròyìn ẹ̀ ò ní.
Tó bá ní nǹkan ń bọ̀, nǹkan yẹn ti dé ni. Tó máa sọ pé nǹkan ń bọ̀, gbà pé nǹkan yẹn ti dé.
Pẹ̀lú tẹ̀lé bá.
January tá à ń wò lọ́ọ̀kan yìí máa rí bí ẹn pé ó ti dé tán. Máa rí bí ẹn pé a ti wà ní March. Oní ọmọ ṣàtọ́kùn bí wọn náà ṣe máa lògbé sí ayé ọdún tí ń bọ̀.
Dáadáa ọkọrin
Tó bá sọ pé nǹkan ń bọ̀, nǹkan yẹn ti dé ni. Tó bá wá ní nǹkan ti dé, nǹkan yẹn ti parí ni.
Ọjọ́ ẹbí mi rè ní ẹ̀ bá.
Àwọn àsìkò ìgbà tó wrong jù téèyàn lè make resolution láyé ní ìparí ọdún àti ìbẹ̀rẹ̀ ọdún. Làwọn Yorùbá, àwọn àgbàlagbà, àwọn the sages, they were right when they say that do not make decisions when you are most happy. Nígbà tínú rẹ bá ń dùn, tí nǹkan tawọ́ tasẹ̀ inú rẹ, nǹkan lè yàn ṣèpinnu.
Àrẹ̀mú wọn lólùfẹ́.
Wọn náà wo gbogbo àtìgbà tó ti make resolution ìbẹ̀rẹ̀ ọdún, mélòó nù rẹ̀ ló múṣẹ rí?
Wá sínú.
Ọmọ sọ, ah, ó ti parí báyìí.
Àwọn sì tún gbé wá.
Temporary feeling ní gbogbo àwọn àsìkò gbà yẹn. Kò sí resolution tá a make lásìkò gbà yẹn tí ó kò lè túrun kankan.
Nínú ọ̀rọ̀ wọn, àwọn kan
Resolution ò ní gbèdéke kọ̀yẹ́lẹ̀. Resolution ò ní timing.
Sọ fọ́lọ́.
Kì í ṣe bẹ̀rẹ̀ ọdún, kì í ṣe parí ọdún.
Ìjàbọ̀ bọ́rọ̀ kan ṣe.
The best resolutions are not made at the end of the year or the beginning of the year. In fact, wọn ò ní timing rárá.
Ọlọ́run gbà fún yín kó
Èèyàn ní pera rẹ̀ tí ó sunrun mẹ́ta tọmọkùnrin sùn pé nǹkan báyìí tó. Kì í ṣe pé ìbẹ̀rẹ̀ ọdún ni ọmọ motivate àbó parí ọdún. Gbogbo àwọn èèyàn òfegè, routine lásán ni.
Níbi kan ṣó.
Now is not the time for you to make any resolution.
Olùfẹ́ ẹni gidi ní Rasaki Adeleke. Aláìndé.
Ah, ó wù mí kí n sọ̀rọ̀ dáadáa pa resolution, bóyá kí n sọ yún dọ́là.
Tó aláṣẹ Arolas Petroleum. Akéwì jẹ gbogbo Ìsẹ́yìn ní bàbá.
The best time to make resolution is not at the beginning of the year, it's not at the end of the year. Then when is the best time to make your resolution? Àwọn ìgbà wo lèèyàn máa ń ní àfojúsùn téèyàn fẹ́ ṣe nínú ọdún tuntun?
Òwe tó ń pa.
Àwọn ìgbà wo lèèyàn gbé àwọn bátánì téèyàn fẹ́ yiri wò nínú ọdún tuntun? Àwọn ìgbà wo lèèyàn sọ ọ́ kalẹ̀?
Ajẹ́gbọ́.
Àwọn ìgbà wo lèèyàn pera rẹ̀ jókòó pé àwọn tí mo fẹ́ ṣe, àwọn nǹkan tí mo fẹ́ ṣe rèé?
Gbogbo
Kì í ṣe ń bẹ̀rẹ̀ ọdún yẹn, kì í ṣe on the 1, kì í ṣe on the 31st.
Ayé.
Nígbà wo ni? Ẹ jẹ́ n fi yún lẹ́dàárọ̀ ọ̀la.
Lájàrá sí.
Ní kọ̀kọ́ fi ṣe àjárawọ́ àjára sẹ́ni tó bẹ̀rẹ̀ ètò láàárọ̀ làwọn ti ra 30 ìṣẹ́jú tó kù lórí ètò yìí.
Mọ́ríyàm.
Bẹ́ẹ̀ bá ní nǹkan kan tẹ́ fẹ́ bá mi sọ lẹ́yìn ètò yìí, nọ́mbà tẹ́ mọ̀ pè sí 070 616 27655.
Tí kò gbọ́dọ̀. Rárá. Ríbi. Àrówó.
Nọ́mbà tọwọ́ ọ̀dọ̀ mi gangan nu.
Báàdì ní ayé.
070616.
27655.
Fóun ni kó tún máa rán.
Nọ́mbà tọwọ́ ọ̀dọ̀ tèmi gangan tààràtà nu. 30 ìṣẹ́jú tó kù yìí wọ́n ti rà á. Èmi náà ni wọ́n ṣe, wọ́n lọ jíṣẹ́ yẹn báyìí báyìí. 07061627655, nọ́mbà tọwọ́ ọ̀dọ̀ mi tààràtà nu.
Ó ṣàmọ̀ báyà tó fẹ́ ò ní gbà bọ̀ rárá. Kí ló wá dé tó takú pé wa ò ní wọ́n kú? Ṣe bó ṣáàrí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kẹ́ tó fẹ́ra sílé.
Àṣejù ní ká gbé sí rédíò mi, 32 FM ti wà òkè.
32 FM 94.9, filling the world with laughter.
No, Day Chike and Day Uche, here is Garden Egg.
My brothers, I greet you.
Ha! Uche, have you lost respect for tradition? How can you reach for the garden egg when there are elders who have not been served?
Brother, is it not just garden egg?
Just garden egg, you say? Yeah.
Being the head of the family is no easy task. I must respect everybody's opinion, and while keeping the peace, sometimes things get too much. It's in moments like this I turn to my Dubic Malt. Made with the respect and honor for tradition we all hold dear. Dubic Malt is a drink for any moment. My brothers, let us relax and dwell instead on the Dubic Malt in front of us.
We will come back to this. We will come back to this. But first, let us drink. Brother, oya, after you.
Finally, you have spoken like a man with respect.
Dubic Malt, crown the moment.
My brothers, I greet you. Ha! Uche, have you lost respect for tradition? How can you reach for the garden egg when there are elders who have not been served?
Brother, is it not just garden egg?
Just garden egg, you say? Yeah.
Being the head of the family is no easy task. It's in moments like this I turn to my Dubic Malt, made with the respect and honor for tradition we all hold dear. Dubic Malt is a drink for any moment.
Dubic Malt, crown the moment.
Hey guy. Hey guys, it's great to have you all on this show today. I hope we all are doing very well this morning. It's the Yuletide season, and I guess you're having all the fun, catching all the relaxation you can at home. Yes. I'm here this morning again to bring to us the gospel that Guinness Nigeria presently is championing. Guinness Nigeria is an household name, a brand registered all over the country when we're talking about good products and brand. Guinness Nigeria, apart from what is known for, is presently frontlining an initiative that seeks to break all stereotypes in all our work. Guinness Nigeria presently is frontlining an initiative that seeks to break all stereotypes in and around the workplace. Yes, this initiative, this laudable initiative, will be focusing on providing empowerment to women and also giving the girl child education and other vital initiative targeted at vulnerable girls and women that have a very strong emotive factor. So what am I trying to say in essence? Guinness Nigeria, as we know it for, a company that made the topmost 25 diverse and inclusive company as of 2019, is championing a cause for inclusion, breaking stereotypes, and changing the narrative. What narrative are we talking about? For time immemorial, for the longest time in history, women have been underpaid, overworked, and barely appreciated in the workplace. There are a lot of derogatory terms, a lot of things that have been said about the women folk. People have even come to say that being a woman can also or can be likened to being a second class citizen.
Some believe that even if a woman should do something the right way, it is not that she will to do it, but it's just a mistake. But this tide has, however, changed over the last 2 decades or so. There have been major improvements in the representation of women in several factors. Various gender organizations are calling for the inclusion of women in politics and every other facet of life. It is also very important and pertinent to know that this juncture that we as the media have a role to play in pushing against gender imbalance. So presently, Guinness Nigeria is championing a cause for inclusion, for diversity, for creating and bringing an end to gender imbalance. Guinness Nigeria today is saying that we have to change the narrative that surround the women, the girl child. Guinness Nigeria is saying that we have come of years. Guinness Nigeria is well known home and abroad, apart from their brand, also their humanitarian services. Most companies in Nigeria need to take a clue from Guinness Nigeria. In fact, do you know that in 2019, Guinness Nigeria was named among the topmost 25 most diverse and inclusive company to work for? What does this mean to you in layman terms? It means that when we're talking about the topmost 25 companies or organizations in Nigeria that you can work with, and you're not going to be sidelined because of your gender, that gives a level playing ground. Yes, Guinness Nigeria is among the topmost 25 in Nigeria. So let us take a look at a couple of things that Guinness Nigeria is doing differently. Let us take a quick review of what Guinness Nigeria has been doing differently over the years that have earned them this endorsement, recognition as one of the most inclusive company to work for. Number one, currently, women make up 45% of the board of Guinness Nigeria. Wow, isn't that amazing? Yeah, 45% of the board made up of women. Now, can you imagine walking up to a boardroom? Maybe in some situation, maybe you come across a woman or two. But yeah, Guinness Nigeria is saying that one of the things that has been working for us over the years is that we are bringing inclusion. Women, you have a role to play in making Guinness Nigeria better. So we are giving you a 45% slot of the board. And the 55% goes to their male counterpart. Apart from this, there's always an automatic female board chair. And 45% of the leadership team of Guinness Nigeria are made up of women. This is very impressive if you ask me. Before I proceed, let me take this break. I'll be right back.
No, Day Chike and Day Uche. Here is Garden Egg.
My brothers, I greet you. Ha! Uche, have you lost respect for tradition? How can you reach for the garden egg when there are elders who have not been served?
Brother, is it not just garden egg?
Just garden egg, you say? Yeah.
Being the head of the family is no easy task. I must respect everybody's opinion, and while keeping the peace, sometimes things get too much. It's in moments like this I turn to my Dubic malt. Made with the respect and honor for tradition we all hold dear. Dubic Malt is a drink for any moment. My brothers, let us relax and dwell instead on the Dubic Malt in front of us.
We will come back to this. We will come back to this. But first, let us drink. Brother, oya, after you.
Finally, you have spoken like a man with respect.
Dubic Malt, crown the moment.
Yeah, welcome back. Still in the quest for equity, still in the quest for breaking all stereotypes around the workplace, Guinness Nigeria has been championing a noble cause to make sure that we change the narrative that women cannot thrive in the same work environment like their male counterpart. Now, I want to ask us, In the workplace, in your work environment, does the gender really matter? Because a lot of people believe that women are not even supposed to vie, contest keenly for some certain position in their line of duty. They believe that there should be a pinnacle, a climax to where a woman can reach out for. And once she gets to that spot, she cannot go beyond that. So anything higher than that is for the male counterpart. Isn't that even absurd? Because they're women, so what? So what? But Guinness Nigeria is saying that we have tried it. We are a litmus paper. This is what we are doing differently in our company. And it has earned us this recognition, this endorsement. And it has also been one of the reasons why we have achieved all the productivity, the achievements that put us among the topmost 25 companies and organizations in Nigeria. So imagine that a company is giving 45% of its board makeup to the women. So women, bring your ideas. If you're good enough and you have something to bring to the board, yes, you have a seat waiting for you. Don't you think that will make every woman in that organization to be on top of their game? Yes. So Guinness Nigeria is giving women. They have started that over the years. They're doing it and they are willing to say, other company, come and borrow relief from us. Come and do it the way we're doing it. And see the result for yourself. Over the years, it has been believed that women are better managers of resources and funds. If you want to judiciously use funds, you will might need to have a woman do that for you. They know how to manage resources better. But what do we do with this negative stereotype, this narrative that we were bred with, this narration, this narrative about the women not qualified, not morally qualified to vie or thrive in what is supposedly called the men's world? Guinness Nigeria is bent on changing that narrative, and it has been yielding a lot of results. Do you know that there is a 26 weeks fully paid maternity leave for female employees? Wow. Yeah, there's 26 weeks fully paid maternity leave for female employees. One of the worries, one of the impediment for the women in their work environment is whenever they are pregnant, or perhaps it's their time to put to bed, most of them come back to their previous or formal job and they don't have it anymore, or they have been demoted just because that company is not going to keep that job for them. You can't keep us waiting while you're breastfeeding at home. But yeah, Guinness Nigeria is saying no. Apart from the fact that you are going on your leave, maternity leave, you're also going to be getting a whooping 26-week fully paid maternity leave. So you don't have to rush yourself. Get all the rest you want. Yes, allow your child grow. Get all your vigor, all your strength back, and bring all of that energy back to work. So you're not losing anything. You're not losing out. You have your 26 weeks fully paid maternity leave for every female employee that works with Guinness Nigeria. So if you go around Guinness Nigeria today, you can ask, are you afraid of putting to bed? They tell you no. In most of organizations we have around, the women are afraid to even get afraid. They're afraid to go on maternity leave. They're afraid to put to bed. They're scared of bringing forth younger ones just because they might lose their job and that could be the end of their career. But Guinness Nigeria is saying that we understand you as an agent of nature. We understand that it is only through this means and opportunity, it is only through you that we can procreate, and it is a natural factor. So we are not going to bend that natural factor for our selfish gain. You get a 26 whooping fully paid maternity leave whenever you go on your maternity leave. The men are not sidelined. There's also a 4 weeks paternity leave for male employees on full rate of pay. So that is not to say that you are getting a lower amount of what you are paid. You get exactly the same amount that you are paid while you're working. Wow, isn't that impressive? That's a lot of weeks. Imagine you staying at home for 26 weeks and you still get exactly your amount of pay. Your paycheck does not have to change. I know every one of us would want to work with that kind of company. No wonder Guinness Nigeria keeps soaring high and high and high and high and high amongst our contemporaries. They are sharing with us their working formula, the very flexible opportunity they are giving to the men and the women to thrive. This is very beautiful if you ask me. Aside that, do you know that there is also a well embedded flexible working policy that takes into account the employee circumstances for flexible and adaptable work arrangement? So, this is to say that apart from the maternity leave, the paternity leave that you get, there's also a framework, there's a structure that is very flexible. There's a working policy that accommodates whatever employee circumstances that might arise in your line of duty. So, this is not to say that you have signed on paper 4 to 4. The work environment, the flexible working policy accommodate whatever circumstance arise in the line of duty for their employees. So they have a very flexible and adaptable work environment and arrangement. So if you want to grow fast, like Guinness Nigeria is growing presently in Nigeria, this working formula, do you want to try it too with your company or your organization? Yes. Make sure that your workers, their welfare becomes something of paramount importance to you. Give them a way, an enabling working environment. Give the women as the men a level playing ground to explore. Do not relegate the woman to the background at the expense of the man. Whatever a woman can do, even a woman can do it. So do not allow the gender to create a dichotomy to say that I think a man will be better in that position. A woman can be the managing director, the general manager, the COO. Yes, they can be anything they choose to be. It is about their capability, it is about their prowess, it is not about their gender. This is what Guinness Nigeria is telling us this morning. And do you know that recently Guinness Nigeria has been advocating for a change in the labor against women working the night shift? Well, I know some of you might be hearing this for the first time, but do you know that women are also sometimes placed on night shift in some companies? Yes, they are put side by side their male counterpart. Imagine putting a woman on a night shift, she's working all the night. In some companies, they even allow them work 48 hours or 24 hours at a stretch. No, women are weaker vessel. We understand that. So we need to be reasonable. We need to be understanding with this gender. We need to take it easy with these daughters of Eve that even though we want them to thrive and give their best, we need to also put in some reasonableness. Let me take this short break. I'll be right back to give you more gist about this noble cause that Guinness Nigeria is championing.
Today is a good day. A good day to take a walk. A good day to reach for your goals. A good day to finish reading that book. A good day to connect with your friends while doing the things you love. A good day to shoot your shot. A good day to enjoy life to the fullest with Malta Guinness.
Malta Guinness. Enjoy a world of good.
Welcome back. So we're still here discussing the need for us to break all the stereotypes in and around the workplace. I know that you personally, if you're a woman listening to me right now, you must have had your first chair. Maybe your male contemporaries are not making it easy for you. They keep telling you, you're a lady after all. You can't be in the same. I know you must have had your first chair, but that narrative have to change. We need to start seeing potentials ahead. We need to start seeing potentials, prowess.
Ability. We need to see that beyond whatever it is that we have against the gender. And why have an issue with the gender in the first place? The gender dichotomy, the gender imbalance, what good has it done for us? I think it is right time for us to jettison all of that and seal the real vision that Guinness Nigeria has seen some years ago and have been championing till today. So we all know that women for aeon of years, for time immemorial, they never get the credit. Do you know that in some organization, a woman brings something to the table, the credit goes to the man because they believe it to be too much for her to handle? No, you can't give her all of that credit. She's a woman after all. Really? Really? No. We need to give them the credit they deserve. We need to give them all the credit. We need to stop this underpayment. How can a woman and woman do the same thing? How can a man and woman do the same thing and you pay the woman less just because of her gender? How does that make you look like? This is about equity. This is about creating a synthetic balance. This is about creating an enabling environment for both the male and the female to work together alike without too much importance on the gender of one over the other. Let us give them the same level playing ground to explore, to thrive, and also to give their best to your organization and company. So this tide has been changing, and it keeps changing, and it will keep changing. For over 2 decades now, Guinness Nigeria have been spearheading this cause, this noble cause, to bring about breaking all the stereotypes in and around workplace and also giving us a very inclusive workplace in Nigeria. So apart from the fact that Guinness Nigeria has been advocating for a change in labor against women working the night shift, they have been sharing their working formula with every company that cares to listen. Do you want to know how we're doing it differently? Do you want to know our working formula? Do you want to know what is working for us? Do you also want to have a share? Do you want your company to thrive and make the topmost 25 next year too? Yes, bring the women on board. Give them an equal opportunity. Bring them into your boardroom. Make them members of board. Let them bring their input. Let them bring their recommendations. Put them in strategic places and let them exercise their prowess and their capabilities. Allow them to put their mental resources to use, and you will be very shocked that your company can also make it to the topmost 25 diverse and inclusive company in the world, not just in Nigeria. Honestly, if you ask me, this is really very impressive. This is pretty impressive from Guinness Nigeria. And I hope that most companies in this country, if not all, will learn a thing or two about diversity and inclusion and how it brings about a safe and conducive working environment for everybody. If you want your company to grow, you need to make it an haven. Yes, you need to make it an haven for everybody, all and sundry, men and women alike. So we need to change this narrative. We need to stop all these sarcastic public statements. We need to disregard all these derogatory remarks. We need to jettison all of that. It has been of no use over the years. So let us give the women an enabling ground also to try. I'll take one or two calls before I leave it there this morning. The number to call to register your opinion is 070 55,000 949. 070 55,000 949. Or better still, 080 97,000 949. That's the number to call this morning to register your opinion about this noble cause that Guinness Nigeria have been championing over the years. 070 55,000 949 or 080 97,000 949. And that's the studio line to call this morning. Here's the studio line I buzzing.
070 55949 080 97949. That's the studio line to be part of the show. To register your opinion. What do you think about what Guinness Nigeria is doing? Do you think it is a cause that is noble and just and will have any result at all? Or you feel indifferent about it? And what do you think? Let's talk. 070 55949 or 080 97949. Guinness Nigeria is saying that we must give the women an opportunity, not just the women. We must also give the girl child the same quality education that were given to their male counterpart. The world has gone beyond that age of saying a girl child cannot be educated. Says who? We have it in record. The outstanding achievements, laudable ones that women have been achieving over the years. So the girl child, like the male child, deserve to be educated properly. Quality education. Quality education. So we need to step up our game. We need to give the men and the women an opportunity to thrive. Women can no longer remain underpaid, overworked, and barely appreciated. That has to stop. Yes, that is the gospel that Guinness Nigeria presently is championing. Will you join this stride? Will you join this campaign? Come join this campaign, and we together can change this narrative, and we all will have a kind of paradise.
My brothers, I greet you. Ta! Uche, have you lost respect for tradition? How can you reach for the garden egg when their